Ẹ̀yin èèyàn, wọ́n lásìkò ti tó tó yẹ kí Ìbà Gani Adams kan ṣe kínní, kan gba kámú, kan gbé ọwọ́ agbẹjẹmọ́wọ́ pé ihun tí wọ́n ṣe ti tó, pé ayé ò mọ̀ wọ́n mọ́, pé kí ni kí wọ́n gba kámú, kán rọra ṣe jẹ́jẹ́, kán mọ̀ bá lọ rí ìjà ọmọ Yorùbá. Ẹ wo, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, bàbá tó sọ bẹ́ẹ̀, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ pátá lẹ́nu wọn.
Ó yẹ kí Gani Adams ó gba kámú ni.
Ó yẹ kí Gani Adams kó gba kámú.
Ó yẹ kó gba kámú.
Bíi tìbò.
Ah. Aláàfáà máa ń dá wákà kan, ẹ kì í bọ̀ náà ṣe mọ́ dá.
Bẹ́ẹ̀ni, mò ń gbọ́ yín, bàbá.
Ó ní Ọlọ́run fún Sunday lóòkìkí ẹ̀ ń bínú. Mr. Gani Adams, ṣe bọ́ Ọlọ́run rí ẹni ilẹ̀ kó tó gbé fún ọjẹ́ pa kádàrá ò lè rọ́nà lọ, kó lè bá ọ̀rá ààyè ṣé ti yẹ, kó lè jẹ́ ọ̀rá
ààyè ṣe tiẹ̀, kò lè jẹ́ ọ̀rá ààyè ṣe tiẹ̀, kò lè jẹ́ ọ̀rá ààyè ṣe tiẹ̀.
Ìgbésẹ̀ tó yẹ Gani Adams ṣe ó gbé, Gani Adams ṣe ó gbé Sunday Igboho tó jọmọ ẹ̀wà ràn lọ́wọ́, ó ń gbìyà Yorùbá. Ó yẹ kí Gani Adams ṣe ó pè mọ́ra ní pé Ìgbòho wà, èèyàn ni ó mo rí pẹ́sẹ́ tó ṣe ọwọ́ ní Sunday Igboho lọ́gbà Bọ́lá Ìgè náà bá dé ẹni court of law. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi kébé owó bàbá mẹ́ta àkùfọ́gò tí ló dìrà ti kára àjọ dé ẹni court of law tó bá wọ̀ ni. Nígbà tí Sunday Igboho ti wà ní Mọdákẹ́kẹ́, mo ti sọ bí ẹ̀mẹ́ta, kò mọ ẹni tí jẹ́ Bọ́lá Ìgè, owó àjọ ń fetí gbọ́ ni, kò sì ní agbára débi pé yóò sọ pé ń lọ pa Bọ́lá Ìgè, kò lágbára rẹ̀. Story kan tí mo fẹ́ sọ, Sunday olówó náà, nígbà tá ń gbàwé masínì, Alhaji Sale Ọlálẹ́yẹ lọ́kọ́ ta masínì.
Bàbá Sálí.
Alhaji Sale Ọlálẹ́yẹ.
Oníkòkò.
Ọmọ àràyè oníkòkò. Sunday àti adọ́bù máa gbàwé masínì lọ́wọ́ ẹ̀ ni.
Ìyẹn Sunday, olóyè Sunday Igboho.
Sàn olóyè Sunday Igboho àti dọ́bù, wọ́n máa gbàwé masínì lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n á dẹ̀ sanwó ẹ̀ tán. Alhaji kan gbọ́dọ̀ sọ pé Sunday jẹ́ ń lówó, torí Sunday ọ̀làdéhùn. Bí kì í ṣe fowó bá èèyàn ṣe èèyàn náà ní èèyàn náà ò lè fowó bá ṣe.
Bàbá Sunday Igboho fowó báyẹn ṣe.
Rárá o, kò lu jìbìtì rí, èyí sì jalè.
Adásọ̀rọ̀ tí ò lówó nú kì í dásọ̀rọ̀ tí ò bá lówó nú.
Akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú bàbá Ádámì.
Akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú bàbá
Ibi ọba ti wà kọ̀ mọ́ wò ń bá wọn. Bàbá Ádámì Ìgbòho Sunday, akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú bàbá Ádámì. Ẹ ó dá pọ̀, èèyàn gidi ni. Ó sì wá sọ pé ọ̀fẹ́ ràn án máa rán máa ṣẹ́ dé tòrútòrú. Ọ̀fẹ́ rán Sunday Ìgbòho ń ṣẹ́, ìwọ fọmọ tiẹ̀ lé òní ọlọ́kú bì kan, ṣé Sunday Ìgbòho kù?
Láíláí.
Bẹ́ẹ̀ bá ní ọlọ́jà náà mọ̀ tí ìlànà tẹ́ bá gbé 100 million fún Sunday, ó lè ṣe báyìí báyìí, yọ padà ní kò ní jáde mọ̀ tí ìlànà lẹ́nu owó ń ti di tiẹ̀ bọ̀ tẹ́ ẹ́ rí i pé ọ̀fẹ́ fònà kọ̀kọ́ Ìṣó yọ kọ̀kọ́ ṣiṣẹ́ yín, ìṣó lórí gbogbo èèyàn o.
Ó fún action yẹn.
Ó yẹ kí Gani Adams kó pè ní, but kò pè é. Ọkàn èmi kàn fẹ́ sọ fún Gani Adams níbi ọ̀rọ̀ Sunday wo pẹ̀lú case náà jọ ń ṣe tọ́ bá dé níbẹ̀, ó sọ fún àbúrò mi, má bínú.
Ó kúrò lórí ẹ̀.
Ọ̀sọ̀rọ̀ ń bẹ̀ kúrò lórí ẹ̀ o. Sunday Igboho wúlò fún gbogbo Nàìjíríà ni o. Ó wúlò fún gbogbo throughout the world. Ó dẹ̀ ń ja ìjà tá a fẹ́ yìí, ó ń ja ìjà tá a fẹ́ yìí débi kíkọ̀ fi àjẹmẹ̀kúnnù ni. Ṣùgbọ́n mo tún ń gbàdúrà lónìí, gbogbo ibi tí Sunday takú sí tó dé, kò ní takú síbẹ̀.
Àṣẹ.
Yóò tún máa gòkè ní àrọmọdọ́mọ Sunday Igboho yóò máa bá àánú pàdé ní.
Àṣẹ.
Gbogbo ìgbà tí ọba lò láyé, kò ní bá dààmú pàdé o.
Àṣẹ.
Bí ṣe bá ṣe ń ta ní ọmọ jó.
Àṣẹ.
Bí ṣe ń tu ní ọmọ tú.
Àṣẹ.
Bí bá ṣe ń dè ní ọmọ dè.
Àṣẹ.
Ẹ̀dá kan ò lè rí pa o. Ó sì ń tí kankan ó fowó kan ṣe ìka kan ìmú kan lẹ̀ báyìí. Bọ́dá wà jẹ́ kó yé bàbá náà, èmi ọmọ Gani Adams o.
Ẹ̀sùn ẹ máa ń wò ó.
Mo máa ń rí lórí tẹlifíṣàn lẹ́ẹ̀kankan ni o. Wọ́n para kọ̀kọ̀ bá Sunday Igboho ṣe o, torí 19 tó bá lóun ò ní bó kàn ṣe àti di 20 ẹ̀ ó nira o. Ó pè mọ́ra ọmọ ẹ̀ ní ọba ṣe papọ̀. Tọ́mọdéjọ́ ń ṣe é papọ̀, Sunday Igboho náà ìsálárì fín. Sunday Igboho ìsálárì fín, òun gan gbé bá fún pé ọ̀gá mi lálẹ́.
Sunday bá fún pé ọ̀gá mi.
Mo jẹ́rìí ẹ̀.
Kò gbéraga.
Mo ṣe ń sọ̀rọ̀ yìí, Tó bá gbọ́n tí mo sọ yìí, kò lè rí Gani Adams fi láíláí.
Olóyè Sunday
Á calm down fún tọ́ra wa tá a jẹ́ tá a mọ Gani Adams tí Sunday mọ̀ pé àfi bíi ìṣẹ́jú kan ju lọ àbí ìṣẹ́jú 2, ó ń pọ́n wá lé ni. Tí Jésù fi ìbídé, kò lè ka àbùkù láíláí.
Àṣẹ.
Ìdààmú ò ní bá.
Àṣẹ.
Kà bọ́ mẹ́.
Àṣẹ.
Kà báyàwó ẹ̀.
Àṣẹ.
Bí ń lọ lórí ìrìn, tí bí bá ń bẹ wájú kò ní bá.
Àṣẹ.
Tí bá ń bọ̀ lẹ́yìn kò ní bá.
Àṣẹ.
Fẹ́ ní báyìí lédè ètò kò mọ̀ bọ̀. Gbogbo bí tí Sunday bá ń bá lọ láyè, kò ní kò ṣòro tí ó jù lọ o.
Àṣẹ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dún náà ní kò ṣòro tí ó jù lọ o. Iṣẹ́ kan tí mo fẹ́ gbélé Sunday lọ́wọ́, tí Sunday bá ti padà dé Nàìjíríà, kọ́lọ̀ bá lọ́ba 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 lọ́ba, kó sọ fún wọn wípé Ilẹ̀ Yorùbá.
Lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀lẹ̀ Yíbo.
Gbogbo lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá pé ẹ̀yin rá, ẹ̀yin bàbá mi, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe sí láyé pátá, ogun ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ Yorùbá mọ́, ilẹ̀ Yorùbá mọ́. Ifẹ̀ yẹn gbọ́dọ̀ jà mọ́, Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀ gbọ́dọ̀ jà mọ́, Ìpẹ́tọ̀ àti Àsìkò gbọ́dọ̀ jà mọ́.
Jà mọ́.
Kọ́ káàkiri bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀rìn Ọ̀ṣun àti
Ẹ̀rìn Ọ̀ṣun wọn gbọ́dọ̀ jà mọ́. Kọ́ káàkiri bẹ́ẹ̀ yẹn, kó wá sọ fún wa pé a gbọ́dọ̀ ṣe wa lóṣooṣù ọwọ́. Tó bá lè ṣiṣẹ́ yẹn, iṣẹ́ tí mo fẹ́ pè fún gan nìyẹn. Tó bá lè ṣiṣẹ́ yẹn, kódà àwọn èèyàn máa gbé
Sẹ́gbẹ̀ẹ́ kan kámẹ́rà yín.
Àwọn èèyàn máa gbé ṣùbà fún ni. Kò tí ì níyì rí, ó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọmọ ní ọ̀fífẹ́, ọmọ Chief Ọba Toríọlá, ọmọ Apẹ̀tọ̀ ọ̀fìpẹ̀tù.
Ó tiẹ̀ mọ gbogbo lọ́ba lọ́ba.
Gbogbo lọ́ba lọ́ba lọ́mọ. Tó bá ti kó wá pè pàdé sáà ni, kó pè wọ́n, kó lọ bá òní pọ̀ fẹ́ sípàdé gbogbo lọ́ba lọ́ba, kó wá wá sáàrin wọn. Tó bá pè mí, máa yọjú bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n wá sọ fún wọn nínú ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ ṣètánú ara wa mọ́. Bó sọ̀rọ̀ kan jó ní Ọọ̀ni of Ifẹ̀ ọgbọ́n, Àjàjá Ọ̀jàjá wa ọgbọ́n kan lọ bá Chief Toríọlá, kan kọjá sọ́dọ̀ àgbààgbà lẹ́yìn Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Òwu, Ìjẹ̀bú Fẹ̀, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Rẹ́mọ, kan lọ sí Àkùfù, kan bá gbogbo àwọn èèyàn Ìbàdàn, kan pé ńbo ni olórí Awólẹ̀ wà.
A sì ń bọ̀ lórí ọ̀rọ̀ Awúlẹ̀ bàbá o.
Tó ṣépè fún gbogbo Yorùbá pé èdè wọn ò ní yéra.
Gbogbo ọ̀rọ̀ ọmọ Yorùbá.
Pé kò ní yéra, pé ẹnu wọn ò ní kò láéláé. Wọ́n mọ̀ pé táwọn ní rìsàbá gbègbè sẹ́yìn àti lọ́balọ́ba, wọ́n mọ̀ bẹ̀ tọ́ra àwọn ṣe Ọlọ́run gan.
Ọ̀ ń gbẹ́bẹ̀.
Ọ̀n gbẹ́bẹ̀ kan wá mú àgbò ńlá funfun kan kí wọ́n lọ pàṣẹ olórí rẹ̀, kan wá pè bá ṣe é pé òkun kókó tálàyé dáhùn, kan wá sọ fún wípé kó dárí jinlẹ̀ Yorùbá, kó padà ń di ọ̀tẹ̀, pé kó padà ṣàdúrà kí Yorùbá ó lè bá gbọ́ra wọn yé. Ẹ rántí ọ̀rọ̀ kan tí Awólọ́wọ̀ sọ nígbà tó ń mú Awólọ́wọ̀, bóyá wà kéré ńgbà náà o. Àwọn lọ ti Awólọ́wọ̀ mọ́lé nílùú kan. Awólọ́wọ̀ wá fi hàn ṣépè, ọwọ́ agbégbọn ọlọ́pàá ṣépè pé pátá gbogbo èèyàn ọlọ́pàá tí wọ́n ti mọ́lé yìí, yìí pé bá ń sanwó oṣù fún kò ní tó ń láyé, ìpẹ́ tó máa tọrọ bára ni. Sọ̀rọ̀ Awólọ́wọ̀ ọ̀sẹ̀. Ẹ wojọ́ tí Kollington Àyìnlá ti kọrin, ẹ̀yin àgbẹ̀ ẹgbẹ́sù kí ẹgbẹ́ ìgbẹ́ o, ẹ̀yin àgbẹ̀ ẹgbẹ́sù kí ẹgbẹ́ ìgbẹ́ o, ẹni bá ti lóúnjẹ kó rà lè jò sákólé, ẹ̀yin àgbẹ̀ ẹgbẹ́sù. Kì í ṣe kòkó àtẹ, kì í ṣẹ̀gbẹ́ nìkan ní sọ. Àwọn tó bá jẹ́ àgbẹ̀ lọ́wọ́ lọ́tà wa yìí, ẹni tí ọba ní kòkó ní ìsìn ọ̀n darẹ̀ láàmú ni. Ẹ wo náà títí kọ́ ní títí kọ́ nìyẹn. Awólọ́wọ̀ náà sọ fún ọgbà yẹn kó kálukú ọlọ́ọ̀ dáko, wọ́n ní kíjọba ọ̀ràn àgbẹ̀ lọ́wọ́, Operation Feeding Nation, kíjọba ọ̀ràn àgbẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ọgbà náà, ọ̀rọ̀ àgbà máa ń sẹ́ni kí ìjọba gan abẹ wọn lápapọ̀, gbogbo bí àgbẹ̀ bá wà kan ran àgbẹ̀ lọ́wọ́. Inú gbóná tí ń kó oúnjẹ wá sí gbòòrò. Káde ẹ̀ wá sọ wípé wá lọ́mọjà rógun wàhálà o, kí àwa ṣẹlẹ̀ ní Haúsá, kó ṣẹlẹ̀ lẹ́nìwíà, kàn má fẹ́ kó oúnjẹ wá síbì mọ́. Táwọn èèyàn gan bá dáńjẹ́ ń bì, tán bá bẹ̀rẹ̀ sí dáko ń bì, ebi ò lè pa àwọn èèyàn yóò bá wà. Nígbà tí wọ́n mú tí náà ń pọ́pọ́ ọmọ yìí ṣé Daniel ni, àwọn ẹgbẹ́ ẹ lọ ta sóko ẹrú, wọn kì í sínú òhun kìnìún, kìnìún ọ̀pá jẹ. Nígbà tó débi tí ń lọ, Joseph ó débi tí ń lọ, Ó jẹ́ alálàá. Fáráò lálàá, ń ta ló lè túmọ̀ rẹ̀ nínú túbọ̀ fi ó lóun ó túmọ̀ rẹ̀. Ó túmọ̀ àlá yẹn fún wa. Àwọn ajẹ́kó yẹ wípé ntí ọ̀sẹ̀lẹ̀ bò làwọn ṣiṣẹ́. Ọwọ́ sọ fún Fáráò pé káwọn lọ́ọ́ máa kó oúnjẹ nínú ilé, pé èèyàn ń bọ̀, káwọn lọ́ọ́ máa kó oúnjẹ nínú ilé. Ẹbòdì wọn wá ṣe oúnjẹ tínú ilé, oúnjẹ pọ̀. Táàmù tọ́lọ́ wọn dé tọ́rọ̀ yẹn ọ̀sẹ̀, Ọlọ́run farahàn oníkábíyèsí ọlásìkò ti tó. Nígbà tó wá lọ ọ́fíìsì olórí oúnjẹ yẹn, òun ló sì kó parí gbogbo wọn ṣe wá ń jẹ tó jẹ́ olórí oko mẹ́wọ̀n sọ́dọ̀ bá ń bẹ̀. Mo rò pé àwọn ẹgbẹ́ ẹ̀ wá làgbọ́n ẹgbẹ́ ẹ̀ wá kìsìkè, mo rò láti ìlú tí wọ́n wà. Àwọn àtọ̀rọ̀ fún ìrànlọ́wọ́.
Wá sí ìlú.
Wọ́n dẹ̀ gbóúnjẹ, wọ́n ara ń jẹ, ó di oúnjẹ lẹ́yìn lórí tọ́pọ̀. Àwọn yẹn ọ̀dà mọ̀mọ́. Ọlọ́run ti gbé lékè ọ̀tá rẹ̀. Ọlọ́run ó sì gbé Nàìjíríà lékè ọ̀tá wa nìyẹn. Ìran Yorùbá, Ọlọ́run ó gbé lékè ọ̀tá wa. Bó ṣe wá dé bẹ́ẹ̀ báyìí, ó tún padà lọ. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n wá, ó farahàn, ó wá jẹ́ kó yíyan pé wọn ò mọ̀ mọ́. Ẹ̀gbọ́n ẹ̀ kan wá ń sunkún pé òun ọgbọ́n ní orí ń lọ, orí wọn pé ní òun ọgbọ́n ní oníkan mọ́ sunkún mọ́. Àbí òye gbogbo tí ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí, Nàìjíríà padà rẹ́ nìní. Ìgbà tó ń sọ̀rọ̀ pé Tinubu, Tinubu ò sí dáadáa, kò sí dáadáa, ṣé ń tọ́ bá bàjẹ́ síjọ́ kan lèyìn ó sì ni?
Láíláí.
Tinubu ń fọgbọ́n sí ni, yóò dẹ̀ sí dáadáa. Àti mọ̀ pé dáadáa ìran Yorùbá ò sí burúkú, yóò sí dáadáa.
Ẹ kọ́kọ́ bá mi kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ Yorùbá ni o.
Mo kí gbogbo ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo bí tẹ́ bá wà, yọ máa dẹrùn fún ilé o.
Wọ́n mọ̀ pé oníṣẹ̀ṣe lẹ́yìn náà.
Ikú èso ní páyé o.
Àṣẹ o.
Ẹ máa bá àánú pàdé.
Àṣẹ o.
Gbogbo yín pátá, wọn ò ní gbókùn yín wálé o.
Àṣẹ.
Gbogbo àtẹ́bà ló láyé pátá, ẹ̀ní rógun stroke o.
Àṣẹ o.
Àti Ìgbòho ṣà, àti Olúayé, àti Dọ́bù, àti Máìtì, àti Àǹbàlì òǹkòkò.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Gbogbo ẹ̀yìn ẹ̀yìn láti mọ ọmọ ẹ̀dín bàdàkọ ẹ̀kọ́ má bínú.
Àṣẹ o.
Gbogbo yín lẹ́la àlùbáríkà.
Àṣẹ.
Ikú èso ní páyé o.
Àṣẹ.
Bí ẹ ṣe lọ nìyẹn.
Bàbá, ẹ̀ ń dákọ Sunday Igboho, bó o lẹsẹ̀ mọ̀ lóye Sunday Igboho?
Ọjọ́ ti pẹ́.
Wọ́n mọ̀ pé ẹ mọ̀ o, bó o lẹsẹ̀ mọ̀ dáadáa? Mo fẹ́ ká ẹ sọ ìtàn olóyè Sunday Igboho, ẹ sọ tán, ẹnìkan kò ní ẹnì kódà mi ní bí lè request àtẹ́ fi sọ tán.
Sunday wo tẹ́ ń wò yẹn, àjọ wà ní Sunday Igboho jẹ́ ẹnìkan tó lọ́nà ti sọ pé yóò ṣoríire láyé. Ó lọ ń kàn sí tí ìlú Mọdákẹ́kẹ́ lé débi rẹ̀. Ó ti jẹ́ èèyàn, ó ti jẹ́ èèyàn for life. Kò lè padà dẹ́nilẹ̀ o.
Àṣẹ.
Ẹnìkan bá sọ pé Sunday Igboho dẹ́nilẹ̀, ọ̀ǹda ẹ̀ láàmú ni o. Irú Gani Adams tí ń ròpọ̀ ẹ̀ yẹn, ó yẹ kí Gani Adams ó gba kámú ni.
Ó yẹ kí Gani Adams yẹ kó gba kámú.
Ó yẹ kó gba kámú.
Bíi ti bó o.
Ah. Aláàfáà máa ń dá wákà kan, ẹ̀ kí bọ́ọ̀nà ṣe máa dá.
Bẹ́ẹ̀ni, mò ń gbọ́ yín, bàbá.
Ó ní Ọlọ́run fún Sunday ló ẹ̀ kí bọ́ọ̀nà ṣe máa dá.
Bẹ́ẹ̀ni, mò ń gbọ́ yín, bàbá.
Ó ní Ọlọ́run fún Sunday lóò kìkì ẹ̀ ń bínú. Mr. Gani Adams, ṣé bọ́ Ọlọ́run rí ẹni ilẹ̀ kó tó gbé fún ọjẹ́ pa kádàrá ò lè rọ́nà lọ, kó lè bá ọ̀rá ààyè ṣé ti yẹ, kó lè jẹ́ ọ̀rá
ààyè ṣe tiẹ̀, kò lè jẹ́ ọ̀rá ààyè ṣe tiẹ̀, kò lè jẹ́ ọ̀rá ààyè ṣe tiẹ̀.
Ìgbésẹ̀ tó yẹ Gani Adams ṣe ò gbé, Gani Adams ṣe ò gbé Sunday Igboho tó jọmọ ẹ̀wà ràn lọ́wọ́, ó ń gbìyà Yorùbá. Ó yẹ kí Gani Adams ó pè mọ́ra ní pé Ìgbòho wà, èèyàn ni ó, mo rí pẹ́sẹ́ tó ṣe iṣẹ́ mi ní o, ṣùgbọ́n jájọ pawọ́pọ̀.
Àjọṣe.
Àjọṣe kọ̀ wá pawọ́pọ̀ tó ṣe iṣẹ́ mi ní o, ṣùgbọ́n jájọ pawọ́pọ̀.
Àjọṣe.
Àjọṣe kọ̀ wá pawọ́pọ̀. Ó wá ní Sunday Igboho lọ́gbà Bọ́lá Ìgè náà bá dé ẹni court of law. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi kébí owó bàbá mẹ́ta àkùfọ́gò tí ló dìrà ti kára àjọ dé ẹni court of law tó bá wọ̀ ni. Nígbà tí Sunday Igboho ti wà ní Mọdákẹ́kẹ́, mo ti sọ bí ẹ̀mẹ́ta, kò mọ ẹni tí jẹ́ Bọ́lá Ìgè. Owó àjọ ń fetí gbọ́ ni, kò sì ní agbára débi pé yóò sọ pé òun lọ pa Bọ́lá Ìgè, kò lágbára rẹ̀.
Story kan tí mo fẹ́ sọ. Sunday olówó náà. Nígbà tá ń gbàwé mọ́sìnì, Alhaji Sale Ọlálẹ́yẹ lọ́kọ́ ta mọ́sìnì.
Bàbá Sálí.
Alhaji Sale Ọlálẹ́yẹ.
Oníkòkò.
Ọmọ àràyè oníkòkò. Sunday àti adọ́bù máa gbàwé mọ́sìnì lọ́wọ́ ẹ̀ ni.
Ìyẹn Sunday, olóyè Sunday Igboho.
Sàn olóyè Sunday Igboho àti dọ́bù, wọ́n máa gbàwé mọ́sìnì lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n á dẹ̀ sanwó ẹ̀ tàn. Alhaji kan ò gbọ́dọ̀ sọ pé Sunday jẹ́ ń lówó. Torí Sunday ọ̀làdéhùn. Bí kì í ṣe fowó bá èèyàn ṣe lèèyàn náà ní èèyàn náà ò lè fowó bá ṣe.
Bàbá Sunday Igboho fowó báyẹn ṣe.
Rárá o, kò lu jìbìtì rí, kì í sí ìjálè.
Adásọ̀rọ̀ tí ò lówó nú, kì í dásọ̀rọ̀ tí ò bá lówó nú.
Akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú, bàbá Dámì.
Akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú, bàbá
Ibi ọba ti wakọ̀ mọ́ wò ń bá wọn. Bàbá Dámì Ìgbòho Sunday, akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú, bàbá Dámì. Ẹ ó dá pọ̀, èèyàn gidi ni. Ó sì wá sọ pé ọ̀fẹ́ ràn án máa rán máa ṣẹ́ dé tòrútòrú. Ọ̀fẹ́ rán Sunday Ìgbòho ń ṣẹ́, ìwọ fọmọ tiẹ̀ lé òní ọlọ́ọ̀kú bì kan. Ṣé Sunday Ìgbòho kù?
Láíláí.
Bẹ́ẹ̀ bá ní ọlọ́jà náà mọ̀ tí ìlànà tẹ́ bá gbé 100 million fún Sunday, ó lè ṣe báyìí báyìí, yọ padà ní kò ní já náà mọ̀ tí ìlànà lẹ́nu owó ń ti di tiẹ̀ bọ̀ tẹ́ ẹ́ rí i pé ọ̀fẹ́ fònà kọ̀kọ́ Ìṣó yọ kọ̀kọ́ ṣiṣẹ́ yín, ìṣó lórí gbogbo èèyàn o.
Ó fún action yẹn.
Ó yẹ kí Gani Adam kó pè ní, but kò pè é. Ọkàn èmi kàn fẹ́ sọ fún Gani Adam níbi ọ̀rọ̀ Sunday wo pẹ̀lú case náà jọ ń ṣe tọ́ba ní níbẹ̀, ó sọ fún àbúrò mi, má bínú.
Ó kúrò lórí ẹ̀.
Ọ̀sọ̀rọ̀ ń bẹ̀ kúrò lórí ẹ̀ o. Sunday Igboho wúlò fún gbogbo Nàìjíríà ni o. Ó wúlò fún gbogbo throughout the world. Ó dẹ̀ ń ja ìjà tá a fẹ́ yìí, ó ń ja ìjà tá a fẹ́ yìí débi kíkọ̀ fi àjẹmẹ̀kúnnù ni. Ṣùgbọ́n mo tún ń gbàdúrà lónìí, gbogbo ibi tí Sunday takú sí tó dé, kò ní takú síbẹ̀.
Àṣẹ.
Yóò tún máa gòkè ní àrọmọdọ́mọ Sunday Igboho yóò máa bá àánú pàdé ní.
Àṣẹ.
Gbogbo ìgbà tí ọba lò láyé, kò ní bá dààmú pàdé o.
Àṣẹ.
Bí ṣe bá ṣe ń ta ní ọmọ jó.
Àṣẹ.
Bí ṣe ń tu ní ọmọ tú.
Àṣẹ.
Bí bá ṣe ń dè ní ọmọ dè.
Àṣẹ.
Ẹ̀dá kan ò lè rí pa o. Ó sì ń tí kankan ó fowó kan ṣe ìka kan ìmú kan lẹ̀ báyìí. Bọ́dá wà jẹ́ kó yé bàbá náà, èmi ọmọ Gani Adams o.
Ẹ̀sìn wẹ́ máa ń wò ó.
Mo máa ń rí lórí tẹlifíṣàn lẹ́ẹ̀kankan ni o. Wọ́n para kọ̀kọ̀ bá Sunday Igboho ṣe o, torí 19 tó bá lóun ò ní bó kan ṣe àti di 20 ẹ̀ ó nira o. Ó pè mọ́ra ọmọ ẹ̀ ní ọba ṣe papọ̀. Tọ́mọdéjọ́ ń ṣe é papọ̀, Sunday Igboho náà ìsálárì fín. Sunday Igboho ìsálárì fín, òun gan gbé bá fún pé ọ̀gá mi láàyè.
Sunday bá fún pé ọ̀gá mi.
Mo jẹ́rìí ẹ̀.
Kò gbéraga.
Mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Olóyè Sunday
Tó bá gbọ́n tí mo ń sọ yìí, kò lè rí Gani Adams fi láíláí. Akọ́ńdà fún tọ́ra wa tá a jẹ́ tá a mọ̀ Gani Adams tí Sunday mọ̀ pé àfi bíi ìṣẹ́jú kan ju lọ àbí ìṣẹ́jú 2, ó ń pọ́n wá lé ni. Tí Jésù fi ìdílé kò lè ka àbùkù láíláí.
Àṣẹ.
Ìdààmú ò ní bá.
Àṣẹ.
Kà bọ́ mẹ́.
Àṣẹ.
Kà báyàwó ẹ̀.
Àṣẹ.
Bí ń lọ lórí ìrìn, tí bí bá ń bẹ wájú kò ní bá.
Àṣẹ.
Tí bá ń bọ̀ lẹ́yìn kò ní bá.
Àṣẹ.
Fẹ́ ní báyìí lédè ètò kò mọ̀ bọ̀. Gbogbo bí tí Sunday bá ń bá lọ láyè, kò ní kò ṣòro tí ó jù lọ o.
Àṣẹ o.
Gbogbo ẹni tẹ́ ẹ dún náà ní kò ṣòro tí ó jù lọ o. Iṣẹ́ kan tí mo fẹ́ gbélé Sunday lọ́wọ́, tí Sunday bá ti padà dé Nàìjíríà, kọ́lọ̀ bá lọ́ba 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 lọ́ba, kó sọ fún wọn wípé Ilẹ̀ Yorùbá.
Lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀lẹ̀ Ìgbò.
Gbogbo lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá pé ẹ̀yin rá, ẹ̀yin bàbá mi, gbogbo ní tẹ́ bá fẹ́ ṣe sí láyé pátá, ogun ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ Yorùbá mọ́, ilẹ̀ Yorùbá mọ́. Ifẹ̀ yẹn gbọ́dọ̀ jà mọ́, Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀ gbọ́dọ̀ jà mọ́, Ìpẹ́tù àti Àsìkò gbọ́dọ̀ jà mọ́.
Jà mọ́.
Kọ́ káàkiri bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀rìn Ọ̀ṣun àti
Ẹ̀rìn Ọ̀ṣun wọn gbọ́dọ̀ jà mọ́. Kọ́ káàkiri bẹ́ẹ̀ yẹn, kó wá sọ fún wa pé a gbọ́dọ̀ ṣe wa lóṣooṣù ọwọ́. Tó bá lè ṣiṣẹ́ yẹn, iṣẹ́ tí mo fẹ́ pè fún gan nìyẹn. Tó bá lè ṣiṣẹ́ yẹn, kódà àwọn èèyàn máa gbé
Sẹ́gbẹ̀ẹ́ kan kámẹ́rà yín.
Àwọn èèyàn máa gbé ṣùbà fún ni. Kò tí ì níyì rí, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọmọ ní ọ̀fífẹ́, ọmọ Chief Ọba Toríọlá, ọmọ Apẹ̀tù ọ̀fìpẹ̀tù.
Ó tiẹ̀ mọ gbogbo lọ́ba lọ́ba.
Gbogbo lọ́ba lọ́ba lọ́mọ. Tó bá ti kó wá pè pàdé sáà ni kó pè wọ́n, kó lọ bá òní pọ̀ fẹ́ sípàdé gbogbo lọ́ba lọ́ba, kó wá wá sáàrin wọn. Tó bá pè mí, máa yọjú bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, Wọ́n wá sọ fún wọn nínú ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ ṣètánú ara wa mọ́. Bó sọ̀rọ̀ kan jó ní Ọọ̀ni of Ifẹ̀ ọgbọ́n, Àjàjá Ọ̀jàjá wa ọgbọ́n kan lọ bá Chief Toríọlá kan kọjá sọ́dọ̀ àgbààgbà lẹ́yìn Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Òwu, Ìjẹ̀bú Fẹ̀, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Rẹ́mọ, kan lọ sí Àkùfù, kan bá gbogbo àwọn èèyàn Ìbàdàn, kan pé ńbo ni olórí Awólẹ̀ wà.
A sì ń bọ̀ lórí ọ̀rọ̀ Awúlẹ̀ bàbá o.
Tó ṣépè fún gbogbo Yorùbá pé èdè wọn ò ní yéra, pé kò ní yéra, pé ẹnu wọn ò ní kò láéláé.
Gbogbo ọ̀rọ̀ ọmọ Yorùbá.
Wọ́n mọ̀ pé táwọn ní rìsàbá gbègbè sẹ́yìn àti lọ́balọ́ba, wọ́n mọ̀ bẹ̀ tọ́ra àwọn ṣe Ọlọ́run gan.
Ó ń gbẹ́bẹ̀.
Ọ̀n gbẹbẹ̀ kan wá mú àgbò ńlá funfun kan kí wọ́n lọ pàṣẹ olórí rẹ̀, kan wá pè bá ṣe é pé òkun pópó tálàyé dáhùn, kan wá sọ fún wípé kó dárí jinlẹ̀ Yorùbá, kó padà ń di ọ̀tẹ̀, pé kó padà ṣàdúrà kí Yorùbá ó lè bá gbọ́ra wọn yé. Ẹ rántí ọ̀rọ̀ kan tí Awólọ́wọ̀ sọ nígbà tó ń mú Awólọ́wọ̀, bóyá wà kéré ńgbà náà o. Àwọn lọ ti Awólọ́wọ̀ mọ́lé nílùú kan, Awólọ́wọ̀ wá fi hàn ṣépè, ọwọ́ agbègbè ọlọ́pàá ṣépè pé pátá gbogbo èèyàn ọlọ́pàá tí wọ́n ti mọ́lé yìí, yìí pé bá ń sanwó oṣù fún kò ní tó ń láyé, ìpẹ́ tó máa tọrọ bára ni. Sọ̀rọ̀ Awólọ́wọ̀ ọ̀sẹ̀. Ẹ wo ọjọ́ tí Kollington Àyìnlá ti kọrin, ẹ̀yin àgbẹ̀ ẹgbẹ́sù kí ẹgbẹ́ gbẹ́ o, ẹ̀yin àgbẹ̀ ẹgbẹ́sù kí ẹgbẹ́ gbẹ́ o, ẹni bá ti lóúnjẹ kó rà lè jò sákólé, ẹ̀yin àgbẹ̀ ẹgbẹ́sù. Kì í ṣe kòkó àtẹ, kì í ṣẹ̀gbẹ́ nìkan ní sọ. Àwọn tó bá jẹ́ àgbẹ̀ lọ́wọ́ lọ́tà wà yìí, ẹni tí ó bá ní kòkó ní ìsìn ọ̀n darẹ̀ láàmú ni. Ẹ wo náà títí kọ́ ní títí kọ́ nìyẹn. Awólọ́wọ̀ náà sọ fún ọgbà yẹn kó kálukú náà dáko, wọ́n ní kíjọba ọ̀ràn àgbẹ̀ lọ́wọ́, Operation Feeding Nation, kíjọba ọ̀ràn àgbẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ọgbà náà, ọ̀rọ̀ àgbà máa ń sẹ́ni kí ìjọba gan abẹ wọn lápapọ̀, gbogbo bí àgbẹ̀ bá wà kan ran àgbẹ̀ lọ́wọ́. Inú gbóná tí ń kó oúnjẹ wá sí gbòòrò. Káde ẹ̀ wá sọ wípé wá lọ́mọjà rógun wa láò kí àwa ṣẹlẹ̀ ní Haúsá, kó ṣẹlẹ̀ lẹ́nìwíà, kàn má fẹ́ kó oúnjẹ wá síbì mọ́. Táwọn èèyàn gan bá dá ń jẹ́ ń bí tán bá bẹ̀rẹ̀ sí dáko ń bí, ebi ò lè pa àwọn èèyàn Yorùbá wà. Nígbà tí wọ́n mú tí náà ń pọ́pọ́ ọmọ yìí, ṣé Daniel ni, àwọn ẹgbẹ́ lọ ta sóko ẹrú, wọn kì í sínú òhun kìnìún, kìnìún ọ̀pá jẹ. Nígbà tó débi tí ń lọ, Joseph ó débi tí ń lọ, ó jẹ́ alálàá. Fáráò lálàá, wọn ta ló túmọ̀ rẹ̀ nínú túbọ̀ fi ó lóun ó túmọ̀ rẹ̀, ó túmọ̀ àlá yẹn fún wa. Àwọn ajẹ́kó yẹ wípé ní tí wọ́n ṣẹlẹ̀ bó làwọn ṣiṣẹ́. Ọwọ́ sọ fún Fáráò pé káwọn lọ́mọ kó oúnjẹ nínú ilé, pé èèyàn ń bọ̀, káwọn lọ́mọ kó oúnjẹ nínú ilé. Ẹbòdì wọn wá ṣe oúnjẹ tínú ilé, oúnjẹ pọ̀. Táàmì tọ́lọ́ wọn dé tọ́rọ̀ yẹn ọ̀sẹ̀, Ọlọ́run farahàn oníkábíyèsí ọlásìkò ti tó. Nígbà tó wá lọ ọ́fíìsì olórí oúnjẹ yẹn, òun ló sì kópa rí gbogbo ṣe wá ń jẹ tó jẹ́ olórí oko mẹ́wọ̀n sọ́dọ̀ bá ń bẹ̀. Mo rò pé àwọn ẹgbẹ́ ẹ̀ wá làgbọ́n ẹgbẹ́ ẹ̀ wá kìsìkè, mo rò láti ìlú tí wọ́n wà, àwọn àtọ̀rọ̀ fún ìrànlọ́wọ́.
Wá sílùú.
Wọ́n dẹ̀ gbóúnjẹ wọ́n ara ń jẹ, ó di oúnjẹ lẹ́yìn lórí tọ́pọ̀. Àwọn yẹn ọ̀dà mọ̀mọ́. Ọlọ́run ti gbé lékè ọ̀tá rẹ̀. Ọlọ́run ó sì gbé Nàìjíríà lékè ọ̀tá wa nìyẹn. Ìran Yorùbá, Ọlọ́run ó gbé alékè ọ̀tá wa. Bó ṣe wá dé bẹ́ẹ̀ báyìí, ó tún padà lọ. Ẹlẹ́ẹ̀kejì àwọn wá ọ farahàn, ọwọ́ ajẹ́ kó yíyan pé wọn ò mọ̀ mọ́. Ẹ̀gbọ́n ẹ̀ kan wá ń sunkún pé òun ọgbọ́n ní orí ń lọ, orí wọn pé ní òun ọgbọ́n ní oníkan mọ́ sunkún mọ́. Àbí òye yín? Gbogbo tí ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí, Nàìjíríà padà rẹ́ nìní. Ìgbà tá ń sọ̀rọ̀ pé Tinubu, Tinubu ò sí dáadáa, kò sí dáadáa, ṣé ń tọ́ bá bàjẹ́ síjọ́ kan lèyìn ó sì ni?
Láíláí.
Tinubu ń fọgbọ́n ṣe ni, yóò dẹ̀ sí dáadáa. Àti mọ̀ pé dáadáa ìran Yorùbá ò ṣe burúkú, yóò ṣe dáadáa. Ọbásanjọ́ ṣe dáadáa lásìkò tiẹ̀, àwọn èèyàn nítẹ̀lọ́rùn ni wọ́n ń bú. Tinubu tó débẹ̀, wọ́n ń bú. Ìran Yorùbá wo ló wá ṣe dáadáa tí wọ́n ò mọ̀ bú? Èpè Awólẹ̀ níjà.
Ń já ọmọ Yorùbá.
Yes, but èmi nígbàgbọ́ bí mo ṣe wà pé Tinubu ó ṣe dáadáa.
Èmi gan nígbàgbọ́ Tinubu ṣe dáadáa.
Torí pé kì í ṣe gbọ́ tí nǹkan bá téèyàn bá dákó lè máa fi bóbìnrin sùn. Àbí òye? Gbogbo brain ti ń lò, Kàn má wulẹ̀ tẹ bọ́tẹ̀ kankan fún un, kàn má rò pé àwọn fẹ́ ṣekú pa. Tí wọ́n bá ṣekú pa, Yorùbá ẹsẹ̀ bèrè ìyá ni. Kàn jẹ́ kó yé gbogbo Yorùbá yìí pé Tinubu ó ṣe dáadáa, yóò dẹ̀ padà ṣe dáadáa. Ẹ̀ mọ̀ iye owó ńláńlá kọ̀ọ̀kan táwọn kan gbà ní ságbẹ̀rí gbà ní oko mo ti dé lónìí. Ẹ̀tọ́ ń pè nǹkan ọ̀dẹ́rùn, nǹkan ọ̀dẹ́rùn ají ègbè tó lòun ẹ̀ lọ̀rọ̀ wọn arọ̀gbọ̀n lọ́rùn náà lé àbóde. Gbogbo owó tó ń fọ́n yẹn sí Tinubu ò sì tìra yìí. Wọ́n ń kọ́lé, wọ́n ń lo mọ́tò bẹ̀m̀bẹ̀m̀bẹ̀. Tinubu ń tíráì bọ̀tẹ́ mọ̀ pé Tinubu padà sí dáadáa. Mọ̀dẹ́kẹ́, ìlú Mọ̀dẹ́kẹ́ náà ti bí èmi. Òṣìbí tí a ti lè dé ní Mọ̀dẹ́kẹ́ tẹ́ pé rí pé bàbá mẹ́ta kébé dà, àwọn èèyàn sọ fún àmì òní skeleton board. Wọ́n ti á fọ̀rọ̀ sí àwọn èèyàn létí, ìwọ̀n ó lè mọ ibi tó bá kù sí. Gbogbo ọmọ Yorùbá pátápátá, mo kàn fẹ́ rọ̀ yín, ẹ má jẹ́ ká fi ibi sí Tinubu lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Bàbá wa Tinubu yóò padà sí dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹnu ọjọ́ mẹ́ta yìí tí àwọn kan lọ sọ́dọ̀ wa, ẹgbẹ́ PDP, wọ́n lọ bá Adeleke, wọ́n ti gbé ọ̀nà ọ̀dọ̀ wa fún Oram. Wọ́n ní pé Oram wọn tó wọn gbọ́dọ̀ ọdún tí mo kàn tó sọ̀nà. Àwọn bọ́ọ̀sì wọn dìde pé ọdún tí mo àní rọ́nà gbà mọ́. Adeleke béèrè pé kí lẹ fẹ́? Wọ́n ní kí wọ́n fún alága olóko àwọn kan báwọn ṣe ọ̀nà. Adeleke dẹ̀ ṣe dáadáa. Ọwọ́ àpègbọ́n gọ́ọ̀nẹ̀sì, ọwọ́ fún ní owó, ó ní gbogbo tí ó bá jẹ́ ọ̀nà wọn, ó ní kan lọ sí. Èèyàn lè dáa tán tán pè níjọba nu. Adeleke ro tiẹ̀ mọ́ ti àwọn mọ̀kúnnù, ó ní ká lọ sójú ọ̀nà fún katapila ń bẹ lójú ọ̀nà wa tí ń sọ̀nà lọ báyìí o. Wọ́n fẹ́ ṣe díẹ̀ fẹ́rẹ́fẹ́ kó tó di pé àwọn oram wọ́n bẹ̀rẹ̀ sí next year. Tọ́ọ̀ bá ṣe ọ̀nà yẹn, oúnjẹ kankan ò lè wálé látòkò wá sí gbòòrò. Adeleke náà ṣe dáadáa, gọ́vùnà Adeleke ò ṣe dáadáa. Àwọn ọmọ èmi ò ṣe ẹgbẹ́ PDP, mi ṣe APC, ṣùgbọ́n níbọ̀dún wọn tó bá ti wà ní láì níta bá ti ṣe àmọ̀ ròyìn rẹ̀ kàn lè wí pé nípa tèmi pé rere ni Olúwa ṣe. Adeleke ṣe dáadáa o. Bí mo ṣe ń sọ̀rọ̀ lónìí, kí n dé tòní òní náà, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún, Adeleke ti gbé katapila sójú ọ̀nà, wọ́n ti ń ṣe ojú ọ̀nà wa lọ kí mẹ̀kúnnù lè bá jàǹfààní ìjọba rẹ̀. Ọlọ́run ọba mi yóò sì jẹ́ kẹ́mi rí ogún, kò ní rí dààmú lérí ọmọ, lérí aya, níbi iṣẹ́ kò ní rí dààmú nínú àdúgbò Nàìjíríà gan, lórí àwọn olórí kò ní rí dààmú, kò ní rárá tako. Adeleke sí dáadáa.
Ó ṣe dáadáa.
Ó ṣe dáadáa, ó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí lónìí tí mo dó, ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojú ọ̀nà yẹn ni mo tọ̀ délé torí mi ń dáko ni. Wọ́n kàn fẹ́ rọ ìjọba kọ̀ọ̀kan tó ń ṣe dáadáa yẹn, báwọn kéékèèké ṣe ń ṣe dáadáa, káwọn náà máa ṣe dáadáa. Èmi mọ̀ pé Tinubu ó ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́, yóò sì ṣe dáadáa kẹ́yìn ni. Epo tá ń pọ̀, wọ́n ti gba ayé ń pariwo Tinubu ọ̀sọ̀ dẹ̀rọ̀. Ìran Yorùbá ìfìyà àjọmọ èèyàn kan bẹ́ẹ̀ bá wo sàkún ṣé ìran Yorùbá lọ́pàá Abíọ́lá?
Rárá o.
Ẹ́ ṣé ìran Yorùbá lọ́pàá Abacha?
Rárá.
Àwọn àjòjì nígbà táwa Yorùbá bá ti gbéra wa lọ́wọ́ lé lọ́wọ́ náà fi ń ṣekú pa àwọn tó yẹ kó gbé lórí láàrin wa. Ṣùgbọ́n ń bá pọ̀ wọ́n pa Tinubu o, wọ́n pa òun náà ni o. Ń bá pọ̀ wọ́n pa Adeleke tí ń tọ́jú wa lọ́sùn, wọ́n pa òun náà ni o. Torí àrègbísẹ́gi tó bá ti ṣẹ́gi báyìí, orí ara ẹ̀ ní iṣẹ́ lé, orí ara wọn ní ó fi rúbi tí wọ́n bá rò sí gbogbo wọn. Èmi ò pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ń pè èèyàn mọ́ wàá ká mọ́lé o. Èmi ọ̀ràn Èmi ọ̀ràn èèyàn ṣẹ́, èmi ń ṣàdúrà fún ọ ní ká lè bára wa sọ̀rọ̀, kó kálukú lè mọ ohun tó kù sí nínú àjò rẹ̀.
Àkúfọ́ọ̀gò.
Kó ń kálukú ẹ má jà bínú ara wa mọ́. Èmi ò sí ìjọba, ń ò gbowó oṣù, kò sówó oṣù ìjọba ó san fún mi, àgbẹ̀ lèmi. Tí ìjọba bá rí ọ̀nà tán lè gbà ràn mí lọ́wọ́, wọ́n lè ṣe ó. Kí n máa dáko mi wẹ́rẹ́wẹ́, kòkó mò ń gbìn, n bá sì rí lẹ́tọ̀ọ́ tẹ́jú wọn ìgbín gàrí ẹ̀gẹ́ bọ̀tí. Ẹ mẹ́jà sàtọ́kọ ara wa mọ́, ẹ̀yin ọmọ Yorùbá. Tán bá ní Adeleke ọlọ́dún 8 ẹjẹ́ òlù nínú ìgbésẹ̀ tí ń gbé, ó ti sì dára lọ́wọ́lọ́wọ́. Tán bá ní Tinubu ọlọ́dún 16 ẹjẹ́ òlù nínú ìgbésẹ̀ tí ń gbé, wọ́n padà sí dáadáa kẹ́yìn ni. Kí ló dé tẹ̀ lè farabalẹ̀ tẹ̀ nǹkan jújọ lọ́n lọ? Pásítọ̀ kan wà sùlùkù, mò ń lísì sínú rédíò, ó ní gbogbo ẹ̀yin èèyàn lẹ́gọ̀, ó ní gbogbo ẹ̀yin pásítọ̀ Nàìjíríà olólè ní. Ó lẹ́yìn ló ní ẹ̀yin pásítọ̀ ń ta òróró, ń ta omi, ń ta nkásífù.
Ọlẹ́yin Nàìjíríà ọlẹ́gàn oníṣẹ́ bówó yín ni àfi ń kọ́lé ni pásítọ̀ fi ń kọ́lé bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ tá ń fi ra mọ́tò bẹ̀bẹ̀. Ó ní ẹ̀yìn kan tẹ̀ ń dáwó fún oníkílẹ̀ kọ́. Ọlẹ́ wa ń lọlé wọn, ọ̀rẹ́ lọ́ọ̀ gbó fún ẹlẹ́sẹ̀ kéde kan. Ó ní ẹja, ó ní sábà sọ pé ẹyin obìnrin ò lè lóyún, omi ló lè mú lóyún, ẹyin òòrùn ló lè mú lóyún akásí. Ó ní òun ní nǹkan kankan tó lè mú obìnrin lóyún, tó lè mú bímọ láyọ̀ àtàlàfíà. Àni wọ́n sọ̀rọ̀, ó lò ní Jésù Kristi. Bẹ́ẹ̀ lóòótọ́ ni kò sí téèyàn fọkọ Jésù Kristi tí ò bá mu. Tá a bá dúró lórí ọwọ́ wa, Tí ó bá ti fàbò sísí gbogbo tó bá ti tẹ́wọ́ gbà, tó bá ti dáwọ́ lé ní òsè, ẹ má bàtọ́ ọmọ ọlọ́mọ jẹ́.
tí ọba fèké sí.
Ìyá kan tó gbódò yányẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní ìlú ní bí Ọ̀ṣun níbí kan ni àwọn ọmọ ẹ̀ wà lẹ́kọ̀ọ́, àwọn ọmọ rẹ̀ ti wà nulẹ̀ wọn. Ó gbódò yẹn lẹ̀ ń bí bọ́ọ̀ mẹ́sẹ̀ ṣe sùn lẹ́kọ̀ọ́. Ìyá náà bá gbódò yẹn lẹ̀, ẹ jọ òun ogún yẹn ni wọ́n jẹ yẹn sùn. Ọmọ wa wálé ọfẹ́ rodó lọ́ba sàlẹ̀ yìí fúnra rẹ̀. Ìyá ní à ó ní àmì rẹ̀ ti táwọn àmì olóòrùn náà gbódò yẹn lẹ̀ níkelo ntòsí lọ́gbà. Ọlọ́run ẹ̀san ti dé, tó kálukú bá ṣe ní ọgbà. Ẹ fi olórí orílẹ̀-èdè lẹ́ẹ̀kọ́ ṣe àṣeyọrí. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ́ọ̀ bribe olórí orílẹ̀-èdè.